Yeah, one, two, go. Hello, my beautiful and handsome viewers all over the world. Welcome to my YouTube channel. Thank you for your support all the time. This is TIMOKSTARBOY Reality Talk Show. We are come back again. We do appreciate all your effort on our platform. You are watching us and you are giving us the credit that you do for us. And God will give you credit that He do for you too. So thank you, thank you. I greeted you. Welcome to my platform once again. This is TIMOKSTARBOY Reality Talk Show. So I just finished my day. I say, let me come down to this show. So God will help you. God will be with you, with your family. You will not lack in Jesus' name. Good morning, good afternoon, good evening, from wherever you are be watching my program. And please don't forget to share and like and subscribe to my YouTube channel, TIMOKSTARBOY Reality Talk Show, and my Facebook page, TIMOKSTARBOY Channel Blogs. So welcome, welcome once again. So the title of the program of today is Power, the using of the power. The using of the power. I will give you the definition of the power and the function of the power. So please, let's ride on. Put your seat very well and relax and enjoy the program. So the power, the meaning of the power. The power is basically in many form. The functions of the power. The functions of the power is many, many in the many, many form, and the using of it. Some people, they see power as a weapon to them in order to defend themselves. In order to defend themselves, they see the power as a weapon, and that is very good because God gave us our own power in different ways. In different ways, God gave every each person his own power and to use it very well. But some people, they are misusing their own power in order to intimidate others. You see this power that we are talking about, one person cannot hold on the power without supporting or having some people that they gather the person, in the gathering of the person. You cannot use it on unless people gathering you to help you use your power. I would like to break it down in Yoruba and English, but some people, they are complaining that we are not doing our program in Yoruba. So I don't want to be biased all the time. So that is why I want to be breaking it down in a step-by-step way and for you to understand, because this is a teaching platform, it's a knowledgeable platform. You have to acquire knowledge from here. Even me too, I'm having some knowledge somewhere. This is how we're going to teach ourselves, each one teach one. It's not only by one person that acquire wisdom. You cannot acquire the whole wisdom for your life unless you learn it somewhere so that you can take it to, oh, sorry. Hello? Hello, hello? Hello, Fẹ́mi, báwo ni? Long time. Mo wà lórí program ni. Ìjọ kan pẹ̀lú, mo wà lórí program, tí bá ṣe tán máa pè ẹ́. I will call you back, okay? Just hold on for me. Hold on. Yeah, okay. Sorry about that. Ẹ má bínú. Ẹ má bínú sí wa.
So, as I was saying about the power, the functions of the power, the power is like it's not, you cannot achieve your purpose. You cannot achieve your purpose alone if you don't have any supporters. You can have a God supporters, you can have a human being supporters, just like in a government. Let me use a government as an example. The government, without people supporting them, without people doing the combining with their organization, there's nothing they can do. Only one man cannot do it. Only one man cannot run the seat. Èèyàn kan ò ń jáwàá dé. Èèyàn kan kò ń jáwàá dé. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Èèyàn kan ò lè ṣe é tí ò bá sí àwọn tó máa rọ̀gbà dí, tó máa so pàpà mọ́ ní ìdí pé káwọn jọ ṣe, tó jọ máa help ara wọn. Èèyàn kan ò lè dá ṣe. One president cannot do the ruling alone. He cannot, kò lè ṣe, kò lè ṣe tí ò bá sí pé àwọn kan tó tún support ẹ pé káwọn jọ ṣe kinní yìí. So ohun tí power tó bá lọ nìyẹn in that aspect. Torí Ọlọ́run gan náà tí ò bá support èèyàn, kò sí tí èèyàn lè ṣe without his power. Ó máa ní supporter. So ibi tí èmi wá ń lọ ni pé power yẹn, tí aráàlú ò bá support ọba, kò sí ní tọ́ba lè ṣe. Kò sí ní tọ́ba lè ṣe. Tó bá ń threaten àwọn ọba, àwọn aráàlú, tó ń fìtínà wọn, tó ń disturb life wọn, tó bá ń padà lẹ́yìn ẹ̀, táwọn èèyàn padà, táwọn aráàlú sọ pé àwọn ò ṣe mọ́, kò sí ní tọ́ba yẹn máa ṣe. Either kó wọgbó lọ ni àbí kó lọ ṣígbá, or kó pa, kó ṣáà á kúrò láàrin premises yẹn, torí àwọn aráàlú ò fẹ́ tiẹ̀, wọn ò gbà tiẹ̀ mọ́. So ó yẹ kó kúrò ńbẹ̀ ni. But in this kind of situation in Nigeria, our leaders, they don't have anything in their own. I don't know, maybe they are not shying, or maybe they are not, they don't know what their life is all about. They cannot reason very well, and they don't have a conscience. They don't have a real conscience that people are suffering, people are shouting that they don't need you, they don't need your face there again. But instead of them to see through to their own heart that, ah, it is time for me to pack my load and go somewhere, but they will still bringing that their stubborn head, they will still bringing it out to the people that either you like it or not, you must accept me. That is how it plays in that Nigeria, in that Africa. Even some African leaders, they are doing so, suppression, impression, they will be impressing and suppressing their people, their citizen, and this is not good. This is not good. It's just like animal kingdom. They are ruling like animal kingdom. Just like an animal kingdom, whereby the lion will be eating the leopard, will be eating the savannah, all these small, small animals. They will say a lion is a king and will be suppressing the other animals. That is how it plays in that Nigeria, in Africa, in some area in Africa, not all the Africa, but people who know the justice, who know the truth, who has conscience in their heart that this is not good, this is humanity. They should protect their humanity. They should protect law, law and order. It will never happen there.
But a country, a nation that there is no law, is a lawless country. There is no law, no anything, no rule and regulation, no management. It will be just like that. They will be just scattering everything like that. Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí fún àwọn tí ìlú tí ò organize, tí wọ́n organize ara wọn, tó jẹ́ pé àwọn president wọn ọ̀jẹ̀lú ni wọ́n, ohun tó fẹ́ jẹ náà ń wá. So all these powers is it has various stage and various meaning. There is a power of selfishness. There is a power of love. There is a good one and a bad one. The good one is for God. The bad one is for devil. Intimidation is part of the bad one. To intimidate others, to trouble others with your power. The one that is very good is the love one. Love each others. Love your neighbor as yourself. If you have the power to love your neighbors as yourself, that is the good one from God. But the other ones, the bad one, intimidation, suppression, you will be inflicting pain on your bodies, on your friends, your family, even your some families. They are getting the pain from you. You know, they are getting some pain in their heart from you. You know. So in this kind of categories, in this kind of categories of powers, because there's a lot of series of powers, the only thing that can suppress power, the only thing that can bring out the power, either sickness or death. Death can suppress power, and the power, if you want to suppress power, you have to be what can I say? Okay, assuming now that you are very sensitive, you are very brave, you have wisdom, you can suppress power. If you have wisdom and you think very well, the power can be suppressed. Even the power, you can use power to suppress power. You ask me why. You ask me why. Why you can use power to suppress power is that, assuming I will give you some example, assuming there is some various place that maybe some masters, okay, let me just use it as a, okay, lead some leaders, they are intimidating those one at their ground. Maybe that leaders, he has his own leaders, the one that is on top of him. Okay, let me say manager and CEO. If manager is suppressing the underneath one, those one that they are maybe their workers, the CEO can suppress the manager. You see the double counter of the power. So the CEO can suspend the manager because of the bad doing, and the manager can suppress the one that is down. So the power has been changing either, they are just so that's how it works. So this power is very something that is very sensitive, but you have to be very brave to be using that power, because a stupid person, if he handle the power, eventually it will fall, it will fail, because it will not manage it very well. That is why the brave man, the knowledge man can use power very long time. You have to be very smart and very brave if you want to use power. You can see in this country, this Oyinbo land we have, They are managing their power very well. They are using it very well. They don't use it to intimidate others. They don't use it to suppress others. They use it very well in a kindly way. But in Nigeria, they use it as a devilish. If you talk something that is against them, they will tell you, go and lock him up or you kill him. So that is the devil power we are talking about here. That is the devil power, the devil ruling power we are talking about here. To suppress some weak people. And this is not part of the God kingdom. This is not the part of the God kingdom. You can see, okay, I will give you another one. Like something that happened, that one Baba Ekiti case. I'm sorry to mention it here. It was power they use. If they use wisdom, it will not come to that level. Kò ní rí bẹ́ẹ̀ yẹn fún wọn wípé kó máa gbé ara wọn lọ sí kóòtù. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń condemn Nigeria court, ẹ̀ ń condemn pé no, no one Nigeria, Yorùbá nation. Ẹ tún wá ń lo power. You are using all this power to be intimidating others, and eventually you take your case to your enemies, the enemies you've been agitating for, that they are not doing well. Now they are the one that handling that case. It's not supposed to be like that. If you people have been reasoning very well, if you people have been, handle the yourself, if you let the love generate in that Ekiti, it will never fall in that category that your enemy that you have been condemning, that they are fraud, they are this, they are that. Now they are the one judging your case. They are the one handling the case. So it's not supposed to be. It is the power maneuvering. You are just using the power in the wrong way. You don't use wisdom to that case. You should have let it dead. Nobody should be have heard about the case before it become to this level. You should have just quenched the light, just quench the fire there, right there. So we need wisdom people to handle power. We don't need foolish people, because if we give power to the foolish people, they will misuse it. They will misuse it and use it roughly. Just like what the power did to Abacha case. I know all people know about this, how the powerful men, the strong men fell, how it fell. So this is the power, the definition of power and what power means in our society. So I pray that God will give us the power that we will love each other, we will enjoy our unity, we enjoy our culture, we enjoy ourselves. Most of all, Yoruba nation, Yoruba nation, we should let love, the love of power to generate, to conquer all this our enemy, because Yoruba nation have come to stay and it will stay forever. Èmi ò ní dalẹ̀ Yorùbá. Èmi ò ní dalẹ̀ Yorùbá. Ohun tí mò ń fẹ́ kí ó rí fún Yorùbá kó rí fún mi bẹ́ẹ̀. Ohun tí mò ń fẹ́ kó rí fún àwọn ọmọ rere inú Yorùbá nation. Àwọn ọmọ rere ni mo pè ó, mo ò pé ọmọ àlè mọ́ o. Àwọn ọmọ rere inú Yorùbá nation kó rí fún mi bẹ́ẹ̀ yẹn. Torí èmi fẹ́ kí ìran mi kó gòkè. Ká gbára wa nínú wàhálà tá wà yìí, ká gbára wa nínú ìṣòro tá wà yìí. Ká jára, life wa ó wà very important. Ká gba freedom, ká gbòmìnira wa. Ohun tèmi fẹ́ nìyẹn. Èmi ò fẹ́ jàgídíjàgan, mo ò fẹ́ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ tẹ́ ń ṣe ó ti pọ̀ jù.
Ẹ jẹ́ ká dẹ́ àwọ̀ ọ̀tẹ̀ dúró. Ọ̀tẹ̀ ò da, ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rì ni, kò ń jẹ́ kí èèyàn gbérí, ó máa ń pa ògo mọ́yàn lára ni. Tí èèyàn bá ti ń ṣọ̀tẹ̀ jù, kò ní rógo lò. Ẹ̀yìn ẹ̀yìn náà máa bọ́ sí. So ẹ jẹ́ ká fìfẹ́ hàn síra wa. Gbogbo tá à ń gbéra lọ sílé kóòtù, àwọn kóòtù, banana court àbí what can I call the court? Àwọn jungle justice court tó wà ní Nàìjíríà tó jẹ́ pé àwọn gan wọn ò rójútu ara wọn. Tá à ń gbéra wa lọ́bẹ̀, ó ń tìyàn lójú. Ẹ jẹ́ ká paná ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká paná ọ̀tẹ̀, ká fìfẹ́ hàn síra wa. Ká fìfẹ́ hàn síra wa. Tẹ́ bá dẹ̀ máa gbà wọ́n tó jẹ́ àwọn èèyàn mọ́ra, tó jẹ́ bí tó ti wà nínú olóṣèlú. Torí èmi believe kinní kan wípé ẹni tó bá ti lè kóyàn bí mẹ́ta jọ sínú yàrá àbí even gan mẹ́ta mẹ́rin tó jẹ́ pé ẹjọ́ ń ṣe, ẹ ti òṣèlú wà, òṣèlú náà lẹ̀ ń ṣe. Ẹ̀ ń ṣe òṣèlú láàárín ara yín náà ni. Politics lẹ́yìn lẹ máa bá ara yín ṣe, you know. Bẹ́ẹ̀ kínú yín kó mọ́ síra yín ni. Kínú yín kó mọ́ síra yín, kẹ́ wà ní the same page. Kọ́kàn yín mọ́, kẹ́ dẹ̀ máa ṣe lọ. Kó dẹ̀ máa rújú, kó máa gún régé. So ohun tá à ń fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè. Ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè. Ọ̀tẹ̀, ẹ jẹ́ kó jìnnà sí wa. Ọ̀tẹ̀ èṣù ló wà níbẹ̀. Ó dẹ̀ máa ń da nǹkan rú ni. So nínú gbogbo ohun tá a ti ń sọ látàárọ̀ yìí, power náà là ń lò fún àwọn power tó jẹ́ pé kò necessary ká máa fi intimidate ara wa, you know. Òun ló ń ṣe gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ìwọ ò jù mí, èmi ò jù ọ́. Kí là ń bá ká? Ilé ayé náà vanity upon vanity ni. Gbogbo ohun tá a gbé wá, ìhòòhò la wá látayé, láti ọ̀run, ìhòòhò lọ́lọ́run sọ wá sísàlẹ̀ látọ̀run. Bá dẹ̀ ṣe máa lọ náà nìyẹn. Kò sẹ́ni tó máa mú nǹkan kan dání, kò sẹ́ni tó máa mú even gan pin, kò sẹ́ni tó máa mú dání. Bó kó chain kó ṣe gbogbo ẹ̀, àwọn olè ló máa jí nínú pósí. Àwọn olè wọ́n máa wú pósí yẹn ni wọ́n máa kó gbogbo ẹ̀ ni. Àti rí rí. Kó kó diamond, kó kó owó síbẹ̀, wọ́n máa jí ni. O ò lè kó nǹkan kan lọ. Bó ṣe naked wà, bẹ́ẹ̀ náà ló ṣe máa naked lọ. So ká jẹ́ ká máa mọ̀ yẹn, ká máa kí yẹn kó máa sound létí wa. Kó máa sound, kò sí pé èèyàn kan jura wọn lọ. Ní equal la wà lọ́jọ́ Ọlọ́run. Tá bá kàn ń bọ̀wọ̀ fúnra wa, tá à ń ṣe, tá à ń respect ara wa, òun náà ló kù. Ẹlẹ́ran ara ni gbogbo wa. So ibi tí mò ń bẹ́tò mi lọ náà nìyẹn pé ẹ jẹ́ ká má ṣọ̀tẹ̀. A má lo agbára kan tí ò sí, agbára pé èmi mo wà lókè. Àwọn animal ló máa ń lo gbogbo yẹn. Animal, àwọn animal kingdom. Àwọn kí lion kó lọ bá buffalo. Irú, mo tiẹ̀ wo kinní kan nínú Discovery Animal Planet. Ní lion ló bá lọ bá àwọn buffalo. Lion ẹyọ kan, ó ti kọjá àyè rẹ̀, ó ti wú lórí pé à, òun ni ọ̀gá, òun ni wọ́n ti gbádé sóun lórí. Ó bá lọ kọ àárín àwọn kinní, wàláì wọ́n fi gbá bọ́ọ̀lù ni. Wọ́n fi gbá bọ́ọ̀lù tẹ́mi fi bọ́ lára ẹ̀, wọ́n pàdánù, àárín wọn náà ṣẹ̀wò mọ́ lára sí, you know. So tágbára bá ti ń gùn ẹ́ jù, tó ti ń ga, tó ti ń ru gbogbogbò, ìjọ́ kan wàá bọ́lẹ̀, you know, wàá bọ́lẹ̀ ńbẹ̀. Alágbára náà ló máa defeat ẹ. Alágbára náà ló máa sọ ọmọ agbára tiẹ̀, ló máa sọ di ọmọ ọ̀lẹ fún ẹ. So gbogbo wípé à ń gbéraga, à ń show shoulder, ìyẹn ò bọ́lọ́run lé. Ìyẹn ò bọ́lọ́run lé. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa kí la onítọ̀hún kó ga ju onírè lọ. So ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ mìràwò. Dẹ́ẹ̀dẹ́ mìràwò ni. N ta òfin, n ta dẹ̀ ń, ta fẹ́ kíní wa yìí náà tó ń bọ̀ yìí. That is our declaration. Ká tètè declare. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ wà. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ pẹ́ fún yín o. A máa rí bá wa ṣe. Ọjọ́ á dalẹ́. Ọjọ́ á dalẹ́ fún yín o. Ọlọ́run ní mẹ́mìí lọ báyìí fún wa. Ẹ dẹ̀ kó wa jẹ pẹ́, pẹ́, pẹ́. Torí ẹ̀yin ni bàbá rere tá mọ̀. Professor Banji Akintoye, mo ṣí fìlà o. Àti ìyàwó Onítìrí àti Mr.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Òòṣà bàbá wa o. So mo kí yín o, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú ọmọ ṣe o. So ẹ jẹ́ kí a tètè mọ ibi tá ń lọ, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká mọ ibi tá ń lọ. Ẹ fi yé wa ibi tá máa gbà, tá máa yà sí. Ẹ fi yé wa. Torí ọkàn wa ti wà lọ́nà yìí pé a gbọ́dọ̀ ṣe tó dánú ẹ̀. A gbọ́dọ̀ ṣe èyí tó da nínú ìrìnàjò tá ń lọ yìí. No going back, no retreat, no surrender ni. Until tá bá máa torí life wa la fẹ́ jágbà. This is our freedom and this is our hope for it. So ká ṣe láṣẹ yanjú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣe kù. Àwọn aláṣẹ kù, wọ́n á bá wa ṣe, àwọn náà wọ́n á gbárùkù tì wá. Àwọn tó ti lọ ní, tó jẹ́ pé ó ti lọ nílẹ̀ Yorùbá yẹn ni. Àwọn alálẹ̀, àwọn òòṣà, òòṣà 16, wọ́n á dìde, wọ́n á dìde, wọ́n á dìde fún wa. Gbogbo àwọn tó dẹ̀ ń jẹ wá, tó ń pa wá, tó ń fẹ̀jẹ̀ àwọn ọmọ wa yílẹ̀, gbogbo wọn lọ́lọ́run máa dojú wọn bolẹ̀. Àṣẹ́gun bẹ́ẹ̀ yẹn. Torí ọmọ aláṣẹ làwa, àwọn ń sọ tiwa dànù. Àṣẹ ti gùn. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀gúdújẹrá, tẹ fẹ́ ba orílẹ̀-èdè Yorùbá jẹ́, Ọlọ́run á mú yín kọ̀ọ̀kan. Àti ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè náà, ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè, ẹ máa ṣe lọ. Ìjọ́ kan, ìjọ́ kan, monkey go go market, e no go come back. That's all I know for sure. So bó ṣe jẹ́ nìyẹn. Ní tèmi ní kémi tí wọ́n á sọ fún yín, tí wọ́n á là yín lóye pé agbára tó bá ti ń ru gàlègàlè, ìjọ́ kan ló máa bọ́lẹ̀. Agbára náà là ń lò fágbára. Agbára ó máa ń pa agbára náà ni. So ọgbọ́n dẹ̀ máa ń pa agbára. Ọgbọ́n òun náà tún ń pa agbára, ó tún mú agbára wálẹ̀. You know? Sickness ó ń mú agbára wálẹ̀. Ikú ni bàbá ẹ̀, ikú ni òun gangan ni olórí. Tó bá ti mú ẹ̀mí lọ báyìí, agbára bọ́lẹ̀ nìyẹn. Ó bọ́lẹ̀ níbi tó yẹ kó bọ́lẹ̀ dé. So kò dẹ̀ tó, kò ṣe é tò mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa rántí ikú o. Ikú òun ni ẹni tọ́lọ́run dá sáàrin wa. Kò dẹ̀ sí ẹni tó lè yẹ̀. Kò sí àríkúyẹrí kan. Tó bá ti dé time ẹ̀ báyìí, tó ti dé bus stop ẹ̀, wà bọ́lẹ̀ ṣá ni. So alágbára kan kò lè yẹ̀. Kẹ gbégúdè àbí kinní kan, kẹ fawọ létí kan, kẹ ṣe kinní kan. Baba ńlá irọ́ ni, ẹ̀tàn ló wà níbẹ̀. Ẹ̀tàn ni, à ń tanra wa ni. Ọlọ́run ti fi yẹn sáàrin wa, ó ti jogún ẹ̀ fún wa. So ẹ máa rántí ìyẹn náà. Gbogbo ìwàkiwà tẹ bá ń wù, ẹ máa rántí ẹ̀. Ta ní mọ̀la? Kò sí. Kò sẹ́ni tó máa mọ̀la. Kò sẹ́ni tó mọ ọ̀la. Kò sẹ́ni tó mọ inú ẹ̀. Àná lẹ mọ̀, èní lẹ mọ̀, ọ̀la kò sí baba ńlá tó mọ̀. So ẹ jẹ́ ká máa fi yẹn, ká máa fi ṣe orin kọ. Tá bá fẹ́ wùwàkiwà, àwọn tó dẹ̀ ń wùwàkiwà náà, mo bẹ̀ Ọlọ́run tì wọ́n. Wọ́n yí padà, tí wọ́n bá dẹ̀ yí padà, nítorí wọ́n bá rí ń bẹ̀ o, wọ́n á fara mọ́. So ire o. Ẹ̀yin tí ẹ gbé, tí ta gbé ọkà fún yín, tẹ jẹ, tẹ fìfẹ́ jẹ, a dúpẹ́ fún yín o. So ìpàdé wa tún da, a máa mú ire bá gbogbo series ni a máa mú wá fún yín, series lọ́lọ́kanjọ̀kan. So tá bá tó rí míì, a tún gbé wá sórí orí ìwòran yín, ẹ tún fi ṣe ẹ̀kọ́. So bó ṣe jẹ́ nìyẹn, àwa náà à ń gba ẹ̀kọ́ níbì kan ni. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Àfi tó bá máa tanra ẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ tán. So only God is final. So only God cannot die. Bàbá adarúgbó má tẹ̀pá ni. You know, àdàgbà má pàròyè. Emmanuel gidi, Emmanuel bàbá ńlá, bàbá gbogbo ayé. Agbára òun nìkan ló ní. Agbára òun nìkan ló ní. Òun ló fún èṣù lágbára. Tó bá dẹ̀ wù, á gbà anytime. Anytime, any day, ó máa gbà. Ó lè gbà lọ́wọ́ èṣù. So kẹ́ máa rántí pé Ọlọ́run nìkan, òun ló mọ̀ ṣe tán, òun ló gbọ́n tán, òun ni bàbá wa. Òun ló jù wá sílé ayé.
Bí ká máa bára wa ṣe. Adélé ayé báyìí ni gbogbo ẹ̀ di rúdurùdu. La gbọ́ tọlọ́run náà mọ́. A gbọ́ tọlọ́run, a ṣe tọlọ́run mọ́. Ìfẹ́ inú ara wa là ń ṣe. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Eh? So anyway, this is all I have for you today. So please share my program, subscribe to my YouTube channel, TIMOKSTARBOY Reality Talk Show, and like it. Like it. If you like my program, please like it. So God will love you, He will like you in everything you are laying your hand on. Everything will be successful. In Jesus' name I pray. Thank you. Thank you so much. Bye for now.